Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ ròkun bó rọ̀ṣà, yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder StarTimes. Bàbá pèrè akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Mo kí ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Àjò Ìfẹ́. Mo nígbàgbọ́ pé tí ń gbádùn ètò ọ̀hún. Ó dáa, àlejò wa ti wà níbí bí mo ti sọ fún yín lẹ́ẹ̀kan. Ohun kan tí ó ṣe pàtàkì tí ó jẹ́ èmi àtẹ̀yin ará ilé lógún, òun náà ni a fẹ́ gbé yẹ̀wò tí àlejò wa sì máa bá a pẹ̀kẹ́ lù ń sìn. Ó dá, ẹ jẹ́ yá fi ojú àlejò wa òde. Àlejò wa, ẹ kú dédé àsìkò yìí.
Ẹ ṣé, olóòtú.
Ẹ káàbọ̀. Inú wa dùn láti rí yín lórí ètò Àjò Ìfẹ́. Ẹ ṣeun tí ẹ wáyè fún wa. Wọn pé pẹ̀lú bí ọwọ́ ti dínà ni ẹ ti ní kẹ́ ẹ wáyè fún àwọn Àjò Ìfẹ́. Ẹ ṣeun púpọ̀, inú mi dùn láti rí yín. Àwọn ará ilé náà wọ́n nífẹ̀ẹ́ sí bí ojú yín ṣe ń dán tí gbogbo ẹ̀ ń ṣe mìlì jọ̀jọ̀. Ẹ ṣeun púpọ̀. Ẹ bẹ́ẹ̀ wá dárúkọ yín fún àwọn ará ilé, àlejò wa.
Ẹ ṣé, olóòtú. Orúkọ tèmi ni Ìyáàfin Olúwafúnmikẹ́ Àyàdáhùnsí.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ẹ̀yin ará ilé, orúkọ àlejò wa òun náà ni ẹ ti gbọ́ lẹ́nu wọn yẹn ò. Bẹ́ẹ̀ ni, àwọn náà ni Ìyáàfin Olúwafúnmikẹ́ Àyàdáǹsí. Ẹ̀yin ará ilé, ohun kan pàtàkì tí a fẹ́ wá gbéyẹ̀wò lónìí tí àlejò wa máa bá wa pẹ̀kẹ́lù, òun náà ni ipa tí òbí ń kó ṣáájú àti lẹ́yìn ìgbéyàwó. Ẹ̀yin náà ṣàmọ̀ wípé kì í ṣe ipa díẹ̀ làwọn òbí ń kó. Bẹ́ẹ̀ ni, ó lè jẹ́ ipa rere, ó sì lè jẹ́ ìdàkejì rẹ̀, àmọ́ ipa tó yẹ kán kó, tó yẹ káwọn òbí máa kó ṣáájú àti lẹ́yìn ìgbéyàwó àwọn ọmọ wọn, òun náà ni àlejò wa máa bá a pẹ̀kẹ́lù. Ẹ ṣeun púpọ̀, ẹ̀yin ará ilé. Àlejò wa, ẹ ṣeun lẹ́ẹ̀kan sí i. Tabaníkàwọ́, a máa rí i pé ìrìn àjò ìgbéyàwó kì í ṣe ìrìn àjò tẹ́yìn ọ̀kọ̀ọ̀kan máa rọ́ọ̀lù láláì ṣe wípé ó ní àwọn ètò àti àwọn ìlànà tí onítọ̀hún ti là kalẹ̀ láti tọ̀. Àlejò wa, kí ni àbí kí n tiẹ̀ bí yín báyìí, wọ́n ní ká ti bi pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ. Kí ni ìpele tàbí ìkóríta wo gan-an lẹ́rò bóyá ó yẹ kí àwọn òbí ti bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn ọmọ wọn? Ṣé nígbà tán bá gbẹ́nu wọ iléèwé gíga ni tàbí ìgbà tán bá ṣe tán ní agùnbánirọ̀ wọn?
Ẹ ṣé, olóòtú. Ẹ̀kọ́ ọmọdé ti bẹ̀rẹ̀ láti kékeré, torí Yorùbá bọ̀, wọ́n ní kékeré la ti ń pẹ̀ka àrókò.
Bẹ́ẹ̀ ni.
Tó bá dàgbà tán, Yóò máa gbẹbọ lọ́wọ́ ẹni.
ẹbọ ni ó gbà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
So a ní láti kọ́ àwọn ọmọ wa láti kékeré gẹ́gẹ́ bí wọ́n ṣe lè mọ hùwà. Nígbà tán bá dẹ̀ dàgbà tán, á rí wípé eléyìí á jẹ́ ẹ̀ á ó máa wà lára ìwà àti ìṣe wọn. Wọn ò ní lè kúrò ńbẹ̀ mọ́.
Wọn ò ní lè kúrò ńbẹ̀ mọ́. Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Àmọ́ ìwádìí jẹ́ kó yé wa pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ni ò kí fẹ́ pẹ̀kẹ́lu ọ̀rọ̀ ìgbéyàwó fún ọmọ, pàápàá jùlọ nígbà tán bá ṣì kéré, torí wọ́n máa ń wò pé ṣé kìí ṣe pé a ti fẹ́ máa kọ́ ọmọ yìí ní nǹkan tí kò tí kàn. Ṣé yẹ yín báyìí pé kì í ṣe nǹkan tó kàn nínú ìgbésí ayé ẹ̀ nìyẹn? Bó o lẹ ṣe rí èrò yìí sí?
Ẹ ṣé, olóòtú. Ìdí tí mo fi sọ pé àti kékeré ló ti yẹ ká máa kọ́ àwọn ọmọ wa, òun náà ni wípé bẹ̀rẹ̀ látorí ọ̀rọ̀ sísọ. Ọmọ mi ò mọ̀ bọ́n ṣe ń sọ̀rọ̀ ságbàlagbà láti kékeré. A rí i pé ọmọ mi á kàn déédéé sọ̀rọ̀ ságbàlagbà. Eléyìí dẹ̀ túmọ̀ sí pé nígbà tó bá dàgbà, tó bá délé ọkọ, ó máa máa wo ọkọ ẹ̀ náà gẹ́gẹ́ bí ẹni wípé kò já mọ́ nǹkan kan.
kò já mọ́ nǹkan
Bẹ́ẹ̀ náà dẹ̀ lọkùnrin, ó máa máa wò ìyàwó ẹ̀ bẹ́ẹ̀ ni pé ṣèbí ẹgbẹ́ àbúrò mi ni, bí mo ṣe ń ṣàbúrò mi nínú ilé lélẹ̀. Then bóyá nípa aṣọ wíwọ̀.
So a ti gbọ́dọ̀ mọ kọ́ àwọn ọmọ wọ̀nyẹn. Tá bá ti ń kọ́ wọn ní bá ṣe ń sọ̀rọ̀, bá ṣe ń wọ aṣọ, bá ṣe ń ṣiṣẹ́ ilé, a rí wípé eléyìí ó máa ti di bárakú fún wọn nígbà tán bá ti wá dàgbà tán. Bẹ̀rẹ̀ láti bí ọmọ ọdún 6. Irú ọmọ ọdún 6, ó ti yẹ kó ti mọ̀ bá ṣe ń gbálẹ̀ kéékèèké. Ó ti yẹ kó ti mọ̀ bá ṣe ń fọ abọ́, àwọn ìbọ̀sẹ̀, àwọn bóyá aṣọ ìléwọ́ tá a fi ń nujú. So tó bá ti bẹ̀rẹ̀ láti kéékèèké báyìí, ìgbà tó bá máa fi dé iléèwé gíga, a rí wípé àwọn nǹkan bẹ́ẹ̀ kò ní jẹ́ bàbàrà fún mọ́, torí wípé a rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó yẹ pé ńgbà tán bá délé ìwé, aṣọ tí wọ́n lò, wọ́n tún máa dá padà sílé òbí wọn ni.
Sílé òbí wọn.
Àwọn òbí ló máa bá wọn fọ̀. Ọmọ tó ti wà nílé ìwé gíga, tán bá jẹun tán, wọn ò ní mọ̀ bá ṣe ń palẹ̀ mọ́. Ọmọ mi bá jẹun, kò ní mọ̀ bó ṣe ń gbá ibi tó ti jẹun tó dọ̀tí. So láti ìdí nìyẹn tí mo fi ní láti kékeré la ní láti máa kọ́ wọn. A rí àwọn ọmọ míì, tán bá tiẹ̀ ṣèbẹ̀wò sílé ọ̀rẹ́ àwọn òbí wọn, wọ́n á kọ̀ jẹun, wọ́n máa fọ abọ́ tó fi jẹun sílẹ̀, wọ́n á dìde, wọ́n á máa lọ. Ibẹ̀ la dẹ̀ ti máa rọ́mọ míì tó jẹ́ pé tó bá ti jẹun tán, ó máa fọwọ́ sí àwọn oúnjẹ tó jábọ́, á bẹ̀rẹ̀ sí ṣá, ó máa ṣá. Eléyìí túmọ̀ sí pé ẹ̀kọ́ tó kọ́ nínú ilé, òun náà ló ń fara hàn níta.
Níta. Gẹ́gẹ́ bí òwe Yorùbá tó ní ilé la ti ń kẹ̀ṣọ́ ròde.
Kẹ́ṣọ̀ọ́ ròde.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ẹ tó bá wá di wípé òbí ń gbìyànjú láti kọ́ ọmọ tí ọmọ òun ò fẹ́ gbọ́, fún àpẹẹrẹ, tá bá rí òbí tó jẹ́ pé lóòótọ́ ó ń gbìyànjú láti kọ́ ọmọ, láti fi ẹsẹ̀ ọmọ lé àwọn ìlànà tó tọ́ àtẹ́lẹ̀ tí yóò tọ̀ tí a fi yẹ lẹ́yìn bóyá tó bá ṣègbéyàwó tán, àmọ́ tó wá dàbẹ̀ ni pé ọwọ́ òbí fẹ́ máa lè mọ́ ọmọ jù, ǹjẹ́ lérò pé ó lè fà á kí irú ọmọ bẹ́ẹ̀ kó máa fẹ́ gbègbè ayé pé à ń díbọ́?
Òbí náà ní láti ṣe ìṣe alákànlá fi ń ṣọ́rí.
Bẹ́ẹ̀ ni, ojúlalá kan fi ń
Ojúlalákàn fi ń ṣọ́rí. Kò sí bọ́mọ ṣe lè díbọ́n tó tóbi ò ní mọ̀, especially àwa tá a jẹ́ obìnrin, a mọ ìwà àwọn ọmọ wa. Àwa náà ní láti máa ṣọ́ wọn.
Ọ̀rọ̀ yìí ò fẹ́ yé mi, àlejò wa. Ṣé lílé tẹ́ ń sọ yìí báyìí, ká gbà wípé ó yẹ kóbi máa lé ọwọ́ mọ́ ọmọ, ìyún kan máa fi kán máa fún pa Ọwọ́ líle kan fi mú ọmọ, nínú kan fi ọwọ́ líle mú ọmọ àti kán rọra máa tẹ̀ jẹ́jẹ́, kán rọra máa fi ohùn ìrẹ̀lẹ̀ bá sọ̀rọ̀, èwo lẹ rò bóyá ó pé jù?
Ọwọ́ líle.
Èwo lẹ rò bóyá ó máa ń ṣiṣẹ́ jù fún ọmọ ẹ̀yin nínú ìrírí tiyín ni o?
Ẹ ṣé, olóòtú. Méjèèjì náà ló yẹ kí òbí lò fún ọmọ, ṣùgbọ́n ní ìgbésẹ̀ àkọ́kọ́, a ní láti máa bá ọmọ sọ̀rọ̀. Ní àtijọ́, a rí wípé àwọn òbí, nígbà tí wọ́n bá ti rí wípé ọmọ ṣẹ̀, wọn ò ní máa sáré tẹ̀lé. Nígbà tó bá ti di ní àjìn bí ọ̀gànjọ́ òru tí ọpọlọ ti wálẹ̀,
Ọpọlọ ẹ ti sẹ́tù láṣà àwọn olóyìnbó.
wọ́n máa lọ Wọ́n máa lọ sọ́dọ̀ irú ọmọ yẹn, wọ́n máa fọwọ́ tọ́ pẹ́pẹ́: "Lágbájá, dìde. Ọmọ lágbájá, ọmọ kìíní kan, ọmọ tàmẹ̀dò, ọmọ kìíní gbá, ọmọ àwọn." Wọ́n máa kírú ọmọ yẹn: "Ó yá, dìde, jókòó, mo ní gbólóhùn bá ẹ, mo ní ọ̀rọ̀ kékeré láti bá ẹ sọ." Nírú àkókò yìí, á rí wípé irú ọpọlọ ọmọ yẹn ó máa wálẹ̀. Nígbà tí nǹkan tó ṣe lọ́sàn-án yẹn, tó ṣe lọ́sàn-án báyìí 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 báyìí, ṣé o mọ̀ pé ọmọlúàbí ò kì í ṣe irú ẹ̀? Ọmọ lágbájá báyìí báyìí tó jẹ́ bíi governor, tó jẹ́ bíi, a máa ṣe àkàwé fún irú ọmọ yẹn. A rí wípé irú ọmọ yẹn náà, òun náà ó máa wù ú láti di ẹni ńlá lẹ́yìn wá ọ̀la. Ṣùgbọ́n nígbà tá a bá ti ń nà án, a rí wípé kò ní jẹ́ kí ọmọ yẹn kó lè ronú. So nígbà tá a bá ti gbìyànjú eléyìí, tá a rí wípé kò bọ́ sí i, a ní láti wá fọwọ́ líle mú. A máa wò pé bóyá ọwọ́ líle òun ni ọ̀rọ̀ irú ọmọ náà gbà.
Ó gbà.
Ṣùgbọ́n lákọ̀ọ́kọ́, a gbọ́dọ̀ ṣe gìrìgìrì sírú ọmọ bẹ́ẹ̀. A ní láti pàkíyèsí ẹ̀ sí ìwà tó wù yẹn, ṣé ó dáa tàbí kò dára.
Gbọ́dọ̀ ṣe gìrìgìrì. Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ṣe rí ìdí tí mo fi bí yín ní ìbéèrè yẹn? Ó ní pé nísìnyí a ti wá ń rí àwọn ọmọ tó máa lọ sí iléèwé gíga, bóyá ní ọ̀nà jíjìn ni, Tán máa délé ìwé gíga tán lóòótọ́, àníkọ́ ọmọ mọ̀ lọ́kọ. Àwọn Yorùbá ló ní tí ọmọ bá tó ń lọ́kọ yóò lọ́kọ, bẹ́ẹ̀ ni tó bá sì tó ń làdá náà wọn yóò fún làdá. Àmọ́ nígbà tí ọmọ bá lọ sí ilé ìwé gíga tó wá ti bẹ̀rí ọkọ he, tóun pẹ̀lú ọkọ òun sì wá ń gbé débi-débi pé wọ́n tún bímọ fúnra wọn nílé ìwé gíga tí òbí ò dẹ̀ mọ́ ń lé, àlejò wa, ṣé ká sọ wípé ọmọ yẹn ló lẹ̀bi ni tàbí òbí? Kí ló máa ń farú nǹkan báyìí gan?
Ẹ̀bi yẹn wá látọwọ́ àwọn méjèèjì.
Ọwọ́ àwọn méjèèjì.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Ẹ ṣáà wọ àlejò wa.
Ìdí ni wípé nígbà tá a bá rán ọmọ nílé ìwé, kò yẹ ká kọ̀ ju ọmọ sílé ìwé pé ó ti wà ńbẹ̀, ó ti wà ńbẹ̀ nìyẹn. A ní láti máa ṣèbẹ̀wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ìbẹ̀wò pàjáwìrì láì sọ fúnrú ọmọ bẹ́ẹ̀. A ti lè wà nírú ọgbà iléèwé tírú ọmọ náà wà. Nígbà tá a bá débẹ̀, lágbájá, ó lè ṣeé ṣe ká mọ̀ ní nọ́mbà ọmọ wa nìkan, bóyá irú nọ́mbà ọ̀rẹ́ ẹ̀ méjì. Ìgbà tá a bá pe irú ọmọ yẹn táyé tí bóyá tí nọ́mbà ò lọ torí condition orílẹ̀-èdè wa, a máa ní láti pe tọ̀rẹ́ ẹ̀. So tá a bá ṣe ìbẹ̀wò pàjáwìrì, a máa mọ irú ọmọ tí ọmọ wa jẹ́ nílé ìwé. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ òbí ni ò ráàyè. Ọ̀pọ̀lọpọ̀ òbí ni ò ráàyè. Wọn ò ní lọ, wọn ò ní béèrè pé báwo tiẹ̀ ni ọmọ tọmọ yẹn, báwo ni irú ìgbé ayé tí irú ọmọ náà ń gbé.
tó ń gbé
Dẹ̀ nírú ìgbà tó bá dẹ̀ wà ní ọ̀dọ̀ wa, tó bá padà, a ní láti máa gbà á ní ìyànjú tí ò fi ní hùwàkiwà. A rí àwọn ọmọ míì tó jẹ́ pé tán bá ti gba holiday, wọn ò ní lọlé. Irú àwọn ọmọ báyìí, kò sí bí òbí ṣe lè mọ̀ bóyá ó ti bímọ tàbí kò tíì bímọ. Ṣùgbọ́n nígbà tá a bá bí ọmọ, a ní láti, tó bá ti gba holiday, ó yá, máa bọ̀ wálé. Ọmọ mi máa wà nílé, ló máa wà ní school for years. Ó lè sọ pé òun tẹ̀lé ọ̀rẹ́ nǹkan lọ sí kinní Sókótó, ó lè sọ pé òun tẹ̀lé, irọ́ dẹ̀ ni.
Alóhùn tiẹ̀ ti ń ṣiṣẹ́.
So èkejì ni wípé ọmọ fúnra ẹ̀, especially obìnrin, ọmọbìnrin tó déédéé gbé ara ẹ̀ tó gbé lọ fún ọmọkùnrin, a rí wípé ẹ̀bí náà wà lọ́wọ́ irú ọmọ bẹ́ẹ̀, nítorí wípé ẹ̀kọ́ ni àwọn òbí sọ pé kó lọ kọ́ nínú ilé ìwé, kì í ṣe pé kó lọ fẹ́ ọkọ.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ẹ tá bá ní ká wò dáadáa, èmi ò fẹ́ fi gbogbo ara mọ̀ pé bóyá ọmọ yẹn ló jẹ̀bi, torí a rí àwọn òbí kan tó jẹ́ pé tí ọmọbìnrin wọn bá sọ fún wọn pé nǹkan báyìí báyìí ní báyìí báyìí ló wù mí kí n fẹ́ o, kò sí láláì ṣiyèméjì, irú àwọn òbí yẹn wọ́n máa fara ya. Bí wọ́n ṣe máa bọ́ ọmọ òun sọ̀rọ̀ gan, ó ṣeé ṣe kírú ọmọ òun gan kó máa ronú pé òun máa lọ para wọn àbí kó lọ gbóògùn jẹ. Bóyá ẹni tí ọkọ ọmọ dẹ̀ fẹ́ nìyẹn tó dẹ̀ fẹ́ fi tó fẹ́ fẹ́ lọ́kọ, àmọ́ tí ó ti mọ̀ pé àwọn òbí òun ò lè gbà, ṣé ẹ lérò pé ó lè fà á kírú ọmọ bẹ́ẹ̀ kó fi ara sin àbí kó má fẹ́ nà tán fún àwọn òbí bẹ́ẹ̀?
Tírú ọmọ bẹ́ẹ̀ bá lọ gbérù ìgbésẹ̀ bẹ́ẹ̀, á rí wípé ìgbésẹ̀ tó léwu ni.
Tó léwu.
Torí wípé irú ọmọ bẹ́ẹ̀, ó kó irin méjì síná lẹ́ẹ̀kan ṣoṣo.
Lẹ́ẹ̀kan ṣoṣo.
Wọ́n ní ìkọ̀ọ̀kan là ń yọ ẹsẹ̀ ní lẹ́kù.
Bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan pé wọ́n ní láti máa ṣe, tá bá ti ń bá àwọn ọmọ wa sọ̀rọ̀, ká máa fi àpẹẹrẹ hàn wọ́n. Nítorí wípé irú ọmọbìnrin tó lọ kó ti ọmọkùnrin, ìdá lọ́nà 90 irú wọn, wọn kì í fẹ́ ara wọn at the end of the day.
Lẹ́yìn ọ̀rẹyìn.
Lẹ́yìn ọ̀rẹyìn. Obìnrin ló dẹ̀ máa ń wà, ló máa ń jẹ́ ẹni ìjákulẹ̀ jù.
Àwọn ló máa ń forí kojù.
Nítorí wípé nígbà tọkọ yẹn, àwọn méjèèjì sì wà nílé ìwé, wọn tiẹ̀ tí mọ̀ bóyá kí ni wọ́n, báwo náà ṣe fẹ́.
Wọn tí mo bọ́jọ́ láti.
Bọ́jọ́ ọ̀la ṣe máa rí. Wọn ò tí níṣẹ́, wọn ò tí ní nǹkan kan. Wọ́n lọ ń bára wọn ṣe lọ́kọ-láya. A rí wípé irú ìgbé ayé bẹ́ẹ̀ yẹn, ó jẹ́ irú ìgbé ayé báyìí, ó jẹ́ ìgbé ayé tó léwu púpọ̀. So ni mo fi kọ́kọ́ sọ ọ̀rọ̀ ti àwọn òbí. Òbí ní láti máa bá àwọn ọmọ wọn sọ̀rọ̀. Tán bá ti pè ọmọ ẹni, mọ irú ọmọ ẹni tí ìwọ ń ṣe, má ṣe léyìí, má ṣe báyìí, má ṣe tọ̀hún, má ṣe ti bí. Tán bá ti ń pè lóòrèkóòrè, a rí wípé irú ọmọ bẹ́ẹ̀ ó máa fi ọkàn ara ẹ̀ sí ipa ọgbọ́n.
Ó máa fi
Torí wípé especially ọmọbìnrin, òbí ti gbọ́dọ̀ máa sọ fún wípé ìwọ ló lè pa lára jù. Nítorí wípé tí òbí bá sọ tó bá sọ pé má fẹ́ lágbájá, Yorùbá máa ń sọ̀rọ̀ kan pé nǹkan tí ojú àgbàlagbà ń rí tó bá dúró, tí ọmọdé bá gun orí òrùlé,
kò lè rí. Àjà kò lè rí.
Kò lè rí. So nígbà tí òbí bá ń sọ pé ọmọkùnrin yìí mi ò dẹ̀ fẹ́ kó fẹ́ o, tàbí ọmọbìnrin yìí mi ò fẹ́ kó fẹ́, ó ní nǹkan tí irú òbí yẹn rí lára ọmọkùnrin tàbí ọmọkùnrin. A ti rí ìrírí lóríṣiríṣi eléyìí tó jẹ́ wípé at the end of the day, wàhálà òun ló jẹ́ òpin ìrìn àjò irú ọmọbìnrin tàbí ọmọkùnrin bẹ́ẹ̀.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa.
Ẹ ṣé.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Àjò Ìfẹ́ pátápátá, mo nígbàgbọ́ pé tí ń gbádùn ètò tòní. Bẹ́ẹ̀ ni nǹkan tí àlejò wa bá pẹ̀kẹ́lú òun náà ni ipa tí òbí ń kó ṣáájú àti lẹ́yìn ìgbéyàwó. Wọ́n sì ti bá mẹ́nu bà ọ̀rọ̀ ọ̀hún, kódà wọ́n ti bá wa sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni mi ò fẹ́ ṣe àtúwé asán, àmọ́ ẹ̀yin ará ilé, a fẹ́ yá aṣẹ́ mímu díẹ̀ náà. Ẹ má yí kúrò níbẹ̀, á padà ń bọ̀.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ ròkun bó rọ̀ṣà, yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn Adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin ará ilé. Ẹ kú kalẹ̀, àlejò wa. Ẹ ṣeun, àlejò wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ló fẹ́ dàbẹ̀ ni wípé wọ́n gbà pé obìnrin ló nílé. Iṣẹ́ ilé ìwọ ni pé à ń gbálẹ̀ ni o, à ń fọṣọ ni o, à ń pọnmi ni o, à ń dáná ni o. Gbogbo iṣẹ́ ilé pátápátá, wọ́n gbà pé ojúṣe obìnrin ní láti ṣe wọ́n. Nígbà tí ọmọkùnrin sì wà ń bẹ̀ tí ò ní ṣe nǹkan kan, àlejò wa, ǹjẹ́ ẹ lérò pé lè bójúmu tó? Lóòótọ́, ọkùnrin orí ni ọkùnrin nínú ilé, àmọ́ ńgbà tóbìnrin àtọkùnrin bá ṣì wà ní àkàtà òbí wọn, irú ìmúrasílẹ̀ wo lẹ rò bóyá ó yẹ kó bí ní fún àwọn méjèèjì?
Ẹ ṣé, olóòtú. Kò yẹ kó sí ìyàtọ̀ bí a ṣe lè tọ́ ọmọkùnrin àti ọmọbìnrin, nítorí wípé láyé òde òní, gẹ́gẹ́ bá a ti kọ́kọ́ sọ ní apá kìíní lẹ́ẹ̀kan, nǹkan tó máa ń sún àwọn ọmọkùnrin míì sí pé kí obìnrin wá ṣí tì wọ́n láti máa bá wọn gbé ni ọ̀rọ̀ bóyá a fẹ́ ṣe oúnjẹ, a fẹ́ fọṣọ, a fẹ́ tọ́jú ilé. Nígbà tí ọmọkùnrin àti ọmọbìnrin bá ti wà ní abẹ́ àwa òbí, a ní láti kọ́ wọn bọ́n ṣe lè ṣe gbogbo oúnjẹ, gẹ́gẹ́ bí wọ́n ṣe lè ṣe ìpalẹ̀mọ́ ilé. Ok, tó bá jẹ́ pé ọmọkùnrin nìkan ni irú àwọn ìdílé bẹ́ẹ̀ ní, tí wọn ò ní ọmọbìnrin, ṣé ìyá ló máa máa ṣe gbogbo iṣẹ́ ilé?
tí wọ́n lọ́mọbìnrin,
Ìyá ló máa gbálẹ̀, ìyá ló máa pọnmi, ìyá ló máa fọbọ́, ìyá ló máa wá oúnjẹ. Níbi tí ọmọbìnrin àti ọmọkùnrin wà, a gbọ́dọ̀ jẹ́ kí wọ́n mọ bí wọ́n ṣe ń ṣiṣẹ́ ilé. Bẹ̀rẹ̀ láti orí ilẹ̀ gbígbá, wọ́n gbọ́dọ̀ mọ̀ bọ́n ṣe lè gbálẹ̀, bọ́n ṣe lè tún lé ṣe, so that ó máa rọ àwa òbí lọ́rùn. Ok, nígbà tá a bá ní ọmọ méjì tó jẹ́ ọmọbìnrin àtọmọkùnrin kan, tírú ọmọbìnrin yẹn bá lọ sílé ìwé tó kọ ọmọkùnrin sọ́dọ̀ wa, ó mì pé ìyá ló máa máa ṣe gbogbo iṣẹ́.
Àbí? Ìyá nìkan ló máa rán yín mọ́.
So gẹ́gẹ́ bí òbí, a ní láti kọ́ àwọn ọmọ wa ọkùnrin àti àwọn ọmọ wa obìnrin bọ́n ṣe lè tọ́jú ilé, bọ́n ṣe lè ṣe oúnjẹ. Bóyá wọ́n fẹ́ fọ abọ́, wọ́n ní láti mọ̀ bọ́n ṣe ń fọ abọ́, bọ́n ṣe lè fọ́ mọ́. Bóyá wọ́n fẹ́ ṣe oúnjẹ, gbogbo oúnjẹ, ó jẹ́ oúnjẹ, bóyá oúnjẹ oníkèlè tàbí bí oúnjẹ tá a lè fi ṣíbí tá a lè fi jẹ, a ní láti kọ́ wọn títí dórí ọbẹ̀ sísè.
Jẹ.
Ok, lágbájá wá lọ sọ́jà wá, wọ́n ní láti mọ̀ bọ́n ṣe ń lọ, bí wọ́n ṣe ń ra nǹkan lọ́jà, nítorí wípé nígbà tí àwọn náà bá dẹni ara wọn, Wọ́n máa mọ̀ bí wọ́n ṣe lè máa tọ́jú ilé wọn, bí wọ́n ṣe lè se oúnjẹ fúnra wọn.
Fúnra wọn.
So a ní láti balance àwọn apá méjèèjì, káwọn méjèèjì. Then irú ọmọbìnrin tí àkọlẹ́kọ̀ọ́ oúnjẹ, iṣẹ́ ilé, irú wọn wàhálà máa ń ṣẹlẹ̀ nígbà tán bá ti di ẹni ara wọn, tán ti dá, tán ti ní ìdílé. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin la rí tó yẹ pé wọ́n lè ṣe oúnjẹ fọ́kọ wọn. Wọ́n máa máa lọ sí ibi tán ti ń ta oúnjẹ, wọ́n máa máa ra oúnjẹ, wọ́n máa máa wọ́ ọmọ ẹ̀ fún àwọn ọkọ wọn.
Kódà ó tẹ̀ láwọn kan sì tún jẹ́ pé tó bá délé ọkọ tán, wọ́n sì máa máa pe ìyá wọn lórí ẹjọ́, bó lẹ ti ní màá ti ṣe ẹ̀fọ́ yẹn, ẹ bó lẹ ṣe ní màá ṣe ro àmàlà yẹn, ṣé mo máa kọ́ dà sórí iná ní kí tó domi gbóná lé lórí? Ẹ ṣe púpọ̀, àlejò wa. Ẹ̀kọ́ lálẹ́ ń kọ́ wa lórí ètò tòní. Ẹ jẹ́ ká wá wo apá ibì mìíràn tó ní ṣe pẹ̀lú àwọn ọkùnrin. Tá a bá wo àwọn ọmọkùnrin, a máa rí pé ìṣẹ̀dá wọn, ìṣẹ̀dá pé kò yẹ kí wọ́n mú nǹkan lẹ́rọ̀ bíi ti obìnrin, bí Olódùmarè ti ṣe dá wọn nìyẹn. Àmọ́ tó bá wá rí pé bóyá àwọn òbí ń gbìyànjú láti kọ́ ọmọ wọn níṣẹ́ ilé, fún àpẹẹrẹ ń sìn, irú ọmọkùnrin tó ti ń kọ́ níṣẹ́ ilé, tó ti ń kọ́ bọ́n ṣe ń dáná, tó ti ń kọ́ bọ́n ṣe ń nírẹ̀lẹ̀, bọ́n ṣe ń ṣe gbogbo ẹ̀, bírú ọmọkùnrin ọ̀hún bá wá ṣe ìgbéyàwó tó fẹ́yàwó sílé tán, àlejò wa, tó wá di wípé ó ń ṣe bíi ọ̀dẹ̀, ó ń ṣe bíi dìdìrìn àbí òmùgọ̀ fún ìyàwó ẹ̀, ṣé ká sọ wípé ẹ̀kọ́ ilé tó kọ́ yẹn ló kọ́ jù ni, tàbí ó ní àwọn ibì kan tí ó yẹ kó fúnra ẹ̀ ti gbéra ẹ̀?
Ẹ ṣe, olóòtú. Ọmọkùnrin tó bá dàbẹ́ ní pé ó fẹ́ ṣe ó tó fẹ́ dàbí òmùgọ̀, ó mì pé kò jáfáfá.
Kò jáfáfá.
Irú ọmọkùnrin bẹ́ẹ̀ kò jáfáfá ni.
Ẹ ṣé ọwọ́ òbí ló ti wá ni?
Ó wà lọ́wọ́ òbí náà àti ọwọ́ ọmọ, nítorí pé èmi ò believe pé ọmọ ń ṣiṣẹ́ ilé, pé bóyá ó ń gbálẹ̀, ó ń fọbọ́, ó ń ṣe, ó wá lè jẹ́ kó wá di òmùgọ̀ tó bá délé tí tó bá ní ìdílé tiẹ̀.
Ẹ mọ̀ pé àwọn obìnrin míì gbà míì náà, tán bá ti bóyá wọ́n fún àpẹẹrẹ ń sìn, tírú ọkùnrin bẹ́ẹ̀ bá fẹ́ yàwó, tí ìyàwó yẹn dẹ̀ rí pé, "Ah, ọkọ mi, gbogbo iṣẹ́ ilé ló mọ̀ ń ṣe o, kò sílẹ̀ tí o bá ran tí ò ní bá ẹ ṣe o," tó dé tí ìyàwó yẹn dẹ̀ wá ń lo àǹfààní yẹn tó fi rán ọkọ ẹ̀ níṣẹ́, tọkọ yẹn náà tó dẹ̀ jẹ́ pé gbogbo nǹkan náà ló tẹ́ lọ́rùn. Àlejò wa, mímọ̀ bóyá ẹ ti nírú ìrírí yẹn rí, àbí àwọn ọkùnrin kan tó jẹ́ pé kò sí nǹkan tán lè ṣe fún ìyàwó wọn, kírú àwọn ìyàwó bẹ́ẹ̀ yẹn náà kó wá dàbẹ̀ ni pé ìyàwó ti fẹ́ẹ̀ di ọkọ mọ́.
Ọkọ. Tá a bá wò ó, ó lè jẹ́ pé ilé ló ti bẹ̀rẹ̀.
Ilé tí ọkùnrin yẹn ti wá.
tí ọmọkùnrin yẹn ti wá, òun ló ti bẹ̀rẹ̀. Arílé míì tó jẹ́ wípé bàbá níyàwó, ìyá òun ló máa jẹ́ ọkọ, òun ló máa sọ pé, "Daddy, ẹ jọ̀ọ́, ẹ bá ẹ wo, omi wà lórí iná, ẹ lọ gbé, ẹ̀bà la fẹ́ jẹ o." Kíní bóyá ọbẹ̀ wà, bóyá ẹ máa wọ́ ọmọ ọbẹ̀ yẹn, kíní kan bàbá náà dẹ̀ mọ́. So irú eléyìí ó lè fà kírú ọmọkùnrin yẹn kó fẹ́ dàbẹ́ ni wípé ó fẹ́, because ó yẹ kí ìyá kó ti wo irú súrà ọmọ yẹn, kó dẹ̀ ti mọ tọ́ sọ́nà láti ìbẹ̀rẹ̀.
Ìbẹ̀rẹ̀.
Because tó bá ti ń ṣe, ah, kì í mọ̀ ṣe bá ṣe ń gbégbé ayé leléyìí, ó mọ̀ ti tútù jù, ó mọ̀ ti ṣe léyìí jù, bẹ̀ẹ̀ kì í wá ṣe wípé kò náà wá fi pé nígbà tó bá ti dé pé ìyá mi ni mo lè ṣe yẹn fún, ni mo lè máa bóyá ṣiṣẹ́ ilé fún, because ìgbà tó bá ti di pé ìyá ti ń sọ yẹn, òun náà ti lè mọ fí pé àgbà tí má ti má rí ń sìn ó mì pé.
Àbí?
But tá a bá worú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn, ó lè jẹ́ pé ilé ló ti bẹ̀rẹ̀, irú ọwọ́ tí bàbá àti ìyá tí wọ́n fi múra wọn nínú ilé, because pé ọmọkùnrin ń ran ìyàwó ẹ̀ lọ́wọ́, ìyẹn ò túmọ̀ sí pé kó wá sọra ẹ̀ dọ̀dẹ̀, kó jẹ́ pé everything àbí gbogbo nǹkan
tán fi múra wọn. Daddy wa, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣàn dí ọmọ yẹn.
daddy wa, ọmọ ti yàgbẹ́. Rárá. Ọkùnrin lè ṣàn dí ọmọ in the sense that bóyá tíyàwó ẹ̀ bá ń rò àmàlà lórí iná, tọmọ yẹn dẹ̀ ti yàgbẹ́, a bá rí i pé ó yẹ ọkùnrin yẹn ó sì lè ṣèrànlọ́wọ́ Ẹ̀hẹ̀n, láì sọ fún un.
lórí iná, Láì tiẹ̀ sọ fún.
Ṣùgbọ́n kì í ṣe wípé kíyàwó wá jókòó, kò síbi tó ń dùn ún, kò sí nǹkan tó ń ṣe, "Daddy wa, ọmọ yẹn dẹ̀ ti yàgbẹ́ sí pampers o," ìyẹn ti kọjá ojú ẹ̀.
Àlàbọ̀rùn ti ń di ẹ̀wù fọkùnrin ọ̀hún.
Ó ti ń di ẹ̀wù. Bẹ́ẹ̀ni.
Ẹ.
Ẹ ṣeun púpọ̀, Ìyáàfin Olúfúnmikẹ́. Ẹ ti ń bá wa sọ̀rọ̀ pọ̀ lónìí, kódà àwọn ará ilé gan ń gbádùn yín, wọ́n ń gbádùn yín bí òyìnbó ti ń gbádùn tíì. Àlejò wa, ẹ jẹ́ ká wá wo apá ibìkan eléyìí tó ní ṣe pẹ̀lú ìbálòpọ̀ nínú ìgbéyàwó. Ẹ mọ̀ pé ó ní àwọn ìgbéyàwó kan tó jẹ́ pé obìnrin kan máa wọbẹ̀, nígbà tó bá dẹ̀ tó ṣe díẹ̀ sí i, á bẹ̀rẹ̀ sí ní máa gbọ́ àwọn awuyewuye tó máa máa jáde láti inú ẹbí yẹn. Obìnrin míì lè ní, "À, ọkọ òun o, lọ́sàn-án lóru kò jẹ́ kóun gbádùn o, gba gbogbo ló ń béèrè fún ìbálòpọ̀." Àlejò wa, ṣé ojúṣe òbí nìkan tó máa kọ́ ọmọbìnrin wọn nípa ìbálòpọ̀ nínú ìgbéyàwó?
Ẹ ṣe, olóòtú. Ṣe rí abala ibi tá a yà sí yìí, ó jẹ́ abala tó jẹ́ wípé ẹnikẹ́ni ò lè mọ̀ àyàfi tá a bá wọnú ìgbéyàwó Tán.
tán.
Nígbà tó bá sì wá rí bí eléyìí, a lè lọ yọjú sí àwọn oníṣègùn òyìnbó, then ká dẹ̀ ní ìfaradà pẹ̀lú ara wa.
Ìfaradà.
Pẹ̀lú ara wa.
Àmọ́ kò tọ́ kóbìnrin àbí kí àwọn òbí pé ọmọ wọn jókòó bá wọn sọ̀rọ̀ tó bá ti.
Kán má máa dá sí. Kán máa sọ. Because tí èèyàn bá wà, tí ọkọ àtìyàwó ò bá tí ì fẹ́ ara wọn, Wọn ò lè mọ abala eléyìí.
Wọn ò lè mọ̀.
Eléyìí yàtọ̀ sí wípé akọ́mọ ní bá ṣe fẹ́ dáná because nítorí wípé ẹran ara ni, ẹran ara wa dẹ̀ yàtọ̀ síra wa, bí a ṣe lè
Faragba nǹkan yàtọ̀
ó yàtọ̀ síra. So nígbà tẹ́lẹ̀ yìí bá wáyé, àwọn méjèèjì àti ọkọ àtìyàwó, wọ́n gbọ́dọ̀ máa faradà fúnra wọn, dẹ̀ kán dẹ̀ lọ rí àwọn oníṣègùn Onímọ̀ ìṣègùn òyìnbó, torí wípé tó bá ti di pé ó ti ń di lemọ́lemọ́, eléyìí lè fa ìkọ̀sílẹ̀ nígbà tí bóyá ara obìnrin yẹn tí ò bá lè gbà mọ́, àbí ara ọkùnrin tí ò lè gbà mọ́.
Onímọ̀ ìṣègùn.
Ó lè jẹ́ ọkùnrin, ó lè jẹ́ obìnrin, kì í ṣe ọkùnrin nìkan. A rí àwọn obìnrin mìíràn tó jẹ́ pé wọ́n máa ń wò pé àwọn ò lè ṣe aláìrí ọkùnrin lójúmọ́ kan. A dẹ̀ rí ọkùnrin náà tó jẹ́ pé ó lè máa wò pé òun ò lè ṣaláìrí ìyàwó òun lójúmọ́ kan. Then àwọn obìnrin kan dẹ̀ wà tó jẹ́ pé ó kàn jẹ́ oṣù, bó jẹ́ ọdún, kò sí tó eléyìí ò lè fara hàn nígbà tí a bá wà nínú ìrìn àjò bóyá a fẹ́ fẹ́ra ẹni.
Àfẹ́sọ́nà.
Ó dìgbà tá a bá ti délé tán kí irú nǹkan báyìí kó tó lè fara hàn.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa.
Ẹ ṣé.
Àmọ́ a jẹ́ pé ó ní bí òbí ṣe lè pèsè ọkàn wọn kọ́kàn yan fún wọn fẹ́rẹ́ pé ilé ọkọ tó ń lọ yìí o, irú kan báyìí báyìí lórí ṣeéṣe kó o bá pàdé o.
Kó bá pàdé.
Wọ́n sì lè sọ yẹn, àbí?
Wọ́n lè sọ pé kírú ọkùnrin yẹn tàbí obìnrin kán má fi ìbálòpọ̀ jẹ ara wọn ní ìyà.
Ẹ ṣeun, àlejò wa.
Torí ó máa ń tú ọ̀pọ̀lọpọ̀ ìdílé ká.
Ìdílé ká. Ó tiẹ̀ pọ̀ kódà lórí ó bá wọn débi pé wọ́n ń sọ lórí ayélujára, wọn ò tún tijú pé bóyá irú nǹkan tó máa ń Kò sí ìtìjú mọ́.
Kò sí ìtìjú mọ́.
Ẹ ṣe púpọ̀, àlejò wa. Ṣé wàá rí nípa ti wípé ẹ à ń bára ẹni gbé náà, kò sí béèyàn ṣe máa sọ ọ̀rọ̀ yìí tí a máa sọ pé báwo ni tàwọn òbí ṣe jẹ́ lẹ́yìn ìgbéyàwó. Àwọn òbí náà, ó máa ń wù wọ́n pé kán tiẹ̀ mọ̀ báwọn ọmọ wọn ṣe ń ṣe nínú ìgbéyàwó lẹ́yìn ìgbà táwọn ọmọ yẹn bá ti fẹ́ra wọn tán. Àwọn òbí míì kódà wọ́n tiẹ̀ máa ń gbéra ta ní àwọn fẹ́ lọ yọjú, àwọn fẹ́ lọ lò bí ọjọ́ 3, ọjọ́ 4. Àwọn ọmọ míì dẹ̀ ní iná wọ́n rọ ọmọ míì tó máa gbéra kúrò ní ilé ọkọ ẹ̀, àbí ta ní òun fẹ́ lọ kí ìyá òun o nílé. Àlejò wa, ipò wo ni ó yẹ kí a fi àwọn òbí sí lẹ́yìn ìgbéyàwó?
Ẹ ṣé, olóòtú. Ipò tó yẹ ká fi àwọn òbí wa sí lẹ́yìn ìgbéyàwó ni wípé a ní láti máa lọ kó ọ̀rọ̀ ara wa bá àwọn òbí. Ṣùgbọ́n nípa ọ̀rọ̀ bóyá ìbálòpọ̀ tàbí pé bóyá eléyìí àbẹ́lẹ́yìí, a lè fi lọ àwọn òbí wa, torí wípé wọ́n ní ìmọ̀ jù wá lọ, wọ́n ti wà nínú irú ìrìn àjò yẹn. Tírú ẹ̀ bá wá wáyé, kò yẹ kí àwọn òbí kó jẹ́ ohun tí wọ́n máa fi tú àwọn ìdílé wọ̀nyẹn ká. Ohun tí mo sọ náà ni wípé wọ́n máa gbà wọ́n ní ìmọ̀ràn. Tán bá gbà wọ́n ní ìmọ̀ràn, then kán lọ rí àwọn oníṣègùn ìmọ̀ onímọ̀ ìṣègùn òyìnbó láti lè tún counsel, láti lè bá wọn sọ̀rọ̀. Then tá bá rí ìrànlọ́wọ́ tí wọ́n lè ṣe fún wọn. Ojúṣe òbí kì í ṣe pé kí òbí wá jókòó kó máa sọ pé èló lo fún ìyàwó ẹ lówó ọbẹ̀.
Ṣé ìyàwó ẹ ṣé ó gbà kẹjọ sùn àbí kò gbà kẹjọ sùn? Eléyìí ò kì í ṣojúṣe òbí. Tí ọkọ àti ìyàwó tí wọ́n bá ti fẹ́ ara wọn, òbí ní láti sún sẹ́yìn, wọ́n máa gbé ìgbé ayé wọn, kí wọ́n bẹ̀rẹ̀ ìdílé tuntun. Ṣùgbọ́n tí ìṣòro tàbí wàhálà bá dé, bí irú eléyìí tá à ń sọ yìí, wọ́n lè wá ìmọ̀ràn àwọn òbí. Ṣùgbọ́n táwọn méjèèjì bá ti wá rí i pé eléyìí ó fẹ́ jẹ́ lè tó máa tú àwọn ká, àwọn náà gbọ́dọ̀ wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá láti lè jẹ́ kí ìdílé wọn dúró.
Ṣàdá. Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ó kú wo ni ká jẹran pẹ́ lẹ́nu, àmọ́ ó fa ọ̀nà fún ni ò jẹ́. Adúpẹ́ lọ́wọ́ oníyan, adúpẹ́ lọ́wọ́ ọlọ́bẹ̀, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ará ilé tẹ̀ tí bá wa jẹ́múdùn ètò Àjò Ìfẹ́ fún ti òní. Mo nígbàgbọ́ pé ẹ ti gbádùn àlejò wa. Wọ́n ti bá wa sọ̀rọ̀ pọ̀, kódà wọ́n ti bá wa sọ̀rọ̀ nípa ipa tí òbí ń kó nínú ìgbéyàwó, pàápàá jùlọ ṣáájú àti lẹ́yìn ìgbéyàwó àwọn ọmọ wọn. Ẹ̀yin ará ilé, àní fi àkókò ṣòfò, ẹ jẹ́ ká máa ṣe lẹ́nu dédé síbí níbi tí àbàdé yìí. Àlejò wa, ẹ ṣeun púpọ̀.
Ẹ ṣé, olóòtú.
Ẹ kú kalẹ̀ látẹ̀kan, ẹ sì ṣeun fún ọ̀rọ̀ ìyànjú àti àwọn onírúurú ìlanilọ́yẹ̀ ilé ìtẹ́ ti ṣe fún wa lórí Àjò fún tèní. Ẹ jẹ́ tó bá wa dárúkọ yín fún àwọn ará ilé lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé, olóòtú. Orúkọ tèmi ni Olúwafúnmikẹ́ aya Dáhùnsí.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Nígbà gbogbo tá a bá tún pè yín sórí ètò Àjò Ìfẹ́ lọ́jọ́ mi, ẹ ti wáyè fún wa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun, ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín láṣẹ lọ́wọ́ Olódùmarè.
Àmín o.
Ẹ̀yin ará ilé, bí mo ti sọ lẹ́ẹ̀kan, bẹ́ẹ̀ ni kì í dùn kó pọ̀. Àwọn Yorùbá ní ṣókí báyìí náà ní ọbẹ̀ oge. A ò ní rí jù báyìí lọ fún ti òní. Mo nígbàgbọ́ pé ti kọ́gbọ́n látara ohun tí ìyáàfin wa bá wa sọ lónìí. Bẹ́ẹ̀ ni gbogbo ọgbọ́n tí ẹ kọ́ yìí, ẹ má jẹ́ ká fi ṣòfò, ẹ jẹ́ ká fi sí ọwọ́ àlàáfíà wa, ká má bàa fi wọ́n jẹun. Bí mo ti sọ lẹ́ẹ̀kan, ní báyìí náà ni a máa gé pété sí fún ti òní. Bí ẹ bá ní àkànṣe ètò tàbí ìpolówó ọjà eléyìí tí ẹ fẹ́ ká bá yín ṣe lórí ìkànnì Kaftan Television Yorùbá, ẹ lè tẹ àtẹ̀jíṣẹ́ tàbí kí ẹ pè sí nọ́mbà ìbánisọ̀rọ̀ eléyìí tí ó wọ̀n lójú amóhùnmáwòrán yìí. Ẹ ṣeun púpọ̀. Orúkọ tèmi, bí ẹ ti mọ̀, òun ni Olúwaṣeun ọmọ Azan, tẹ́ mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Bẹ́ẹ̀ ni èmi ní Ìyálùkẹ́, ọmọ tí ò ní yẹ̀rì tí ò ní tòbí. Bẹ́ẹ̀ ni Ìyálùkẹ́ yín, òun náà ló fi àkókò yìí sọ fún yín pé lélẹ́yìí tí ó máa fi di ìwòye ọ̀sẹ̀ tó ń bọ̀, láyọ̀ lápàdé o. Ẹ ṣeun, ó dìgbà.